Ṣe jẹ́ tẹ̀tẹ̀, mo ní ẹ má jẹ mí. Bẹ́ẹ̀ ṣe jẹ́ tẹ̀tẹ̀, ìjẹ́tẹ̀ jẹ́ tẹ̀tẹ̀, ẹ ò lè jẹ́ dágunró. Ìjẹ́tẹ̀ jẹ́ tẹ̀tẹ̀, ẹ ò lè jẹ́ dágunró. Délé délé o délé poison, délé poison, délé délé o délé poison. Ẹni bá fojú dínkù dẹ́tì, agbára gbẹ lọ. Délé ní wèrè pẹ̀tí fi gbogbo ara jó ní wáíwáí. Wọ́n lẹ́ni bá fojú dínkù dẹ́tì, agbára gbẹ lọ.
Baba, make you not just mean this thing like that. Side.
Guys, stop am. Stop am. Guys, kí ló ṣe? Àwọn tí a bá kọ́ alright. No, no, no!
Ẹ wo, bẹ́ẹ̀ ni ọlọ́pàá, lánàá èmi àtàwọn ẹbí mi gan báyìí la ṣe ń bọ̀ gan gbàgbàgbàgbàgbà á lè sùn. Àwa gan.
Ṣé ẹ rí olórí burúkú tẹ̀ ń wò yìí? Ṣé ẹ rí gbogbo ìsàlẹ̀ lọ́ọ̀kan tẹ̀ ń wò òun? Wọ́n ti ba gbogbo bẹ̀yẹ. Ṣé ẹ wá rí ṣọ́ọ̀bù mi tẹ̀ ń wò, wọ́n ti jẹ mí run. Ìní kankan ní ṣọ́ọ̀bù gbogbo ọjà mi. Ṣé ẹ rí olórí burúkú? Olórí burúkú, olórí burúkú ni. Ẹ mú dáadáa o. Ojú mi ni ó ṣe tó fi fẹ̀yìn ẹ̀ tàgbà. Ẹ pa ọ́ dànù. Ẹ pa ni o. Pípa ni o.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀lé wa dé station, ẹ kàn máa ní láti kọ one or two things.
Ìwé ẹgbẹ́ lè dákẹ́ o. Ṣé ẹ ní tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin ọmọ ǹṣò náà, èmi ọwọ́ àbáyé. Ṣé ẹ rí olórí burúkú? Ẹ mú dáadáa, kò gbọ́dọ̀ bọ́ o. Kò gbọ́dọ̀ bọ́ o. Ẹ máa mú lọ.
Ah, madam, ẹ ní láti máa bẹ̀rù, ẹ ní problem pẹ̀lú àtọ̀.
Ẹ dìde, ẹ dìde.
Olè.
Ó yá, wọlé.
Ara kì í jẹ́ bẹ́ẹ̀.
Lápá ọmọkùnrin máa darapọ̀ mọ́ yín, ara àwọn ẹlẹ́wọ̀n tó ṣẹ̀ mú dé ni. Ẹ̀ẹ́n, ọ̀rẹ́, ṣe jẹ́jẹ́ o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Máa wo lórí burúkú tí ń pariwo mi.
Èṣù ló wà pẹ̀lú àwa. Dídá wèrè lélẹ̀ ṣá. Wà kúlẹ̀ sílẹ̀. Wèrè ni ẹ ṣá. Ibo ló ti wá bòròrò wèrè tó láìtì? Bàbá Jaguar.
Jaguar dadi. Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀ o.
Bàbá jaga jaga.
Faruku. Sanusi Láòdù.
Jaga jaga. Bàgbàlagbà.
Ó pọ̀.
Jáde. Charlie.
Orúkọ tèmi ni Jaguar. Jẹ̀jẹ̀ tí pọ̀ jù ọkọ̀ ìyá tú o.
Charlie.
Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Délé.
Jẹ́ kó hun ẹ jáde. Sọ̀rọ̀ sókè wèrè.
Ó wá sílé náà Délé.
Orúkọ mi ni Délé.
Bóyá ló máa délé.
Níbí ló máa kú sí. Ìyá ẹ̀.
Sọ̀daràn ni ẹ.
Kì í ṣọ̀daràn.
Ó lóun sọ̀daràn.
Bàbá bá ẹ sọ ṣé kò ń ṣọ̀daràn. Òun fẹ́ pa àwọn tó ní ẹsẹ̀. Ó dà òní sórílẹ̀ ìjọ Monday. Sáré.
Ọ̀daràn gbogbo àwọn àtàwà ń bí. Ó dẹ̀ ti darapọ̀ mọ́ wa, ọ̀daràn ni wọ́n náà.
Ọlọ́run. Ajé.
Ó ti yé. Ẹ confirm ẹ.
Ìwọ ẹ sọ̀rọ̀ fún ẹ jẹ́ kó mọ̀ bọ́ ẹ ṣe bí.
Ó ti dáràn, ó jẹ̀ máa dáràn lọ ní gbogbo. Gbogbo. Mo ní kú ọ̀bẹ.
Ẹ wo ẹ ṣe.
Ẹnu yẹ kó balẹ̀. Mi ní tọ́lọ́.
Ẹ̀fọ́ ọmọ ọlọ́mọ rẹ̀ o.
Tuale bàbá Jaga.
Ọmọ ojú ààfin.
Ọlọ́run.
Iná òru àwọn ọ̀pọ̀ pupa.
Ọlọ́run.
Àṣàǹkà ni ẹ. Ó fojú jàfin.
Tuale.
Àṣàǹkà.
Ó fojú jáfin.
Sórí bóyá dé sí bíbá o ò lè jókòó.
Ọlọ́run.
O ò lè bẹ̀rẹ̀.
Ọlọ́run.
Tó ń túmọ̀ sí pé àìsùn àìwó ni tiẹ̀.
Ọlọ́run, ìdúró sí. Ìbẹ̀rẹ̀ òsì.
Fẹ́ni tó bá ti gbódò.
Tuale jàgàjàgà.
Mo mọ̀ bọ́n ṣe máa ń pòwe.
Ọlọ́run.
Tó bá fẹ́ ní freedom, àwọn ẹbí ẹ̀ wọ́n máa ṣe gbogbo àwọn èèyàn lálejò. Wọ́n máa kọ́ tiwa, a máa club nínú bíbá.
Ọlọ́run.
Sábà ń sáré wa lọ ní o.
Ó pọ̀.
Ó ti yẹ. Ṣé kò gbọ́ àwọn tó ń
Ọlọ́run.
Ìyá ò ní ẹ̀. Bàbá
Ojú alẹ́ àyùkú ẹ pa ẹ.
Ṣé o ń tẹ̀sí aláyé sí wa ni ọ̀nà?
Bàbá, ẹ fi ẹ má stress ẹ.
Jágajàgà.
Ẹ má stress ọmọ yìí fún mi náà.
Ẹ jẹ́ kó bẹ́ẹ̀ ẹ filẹ̀.
Náà, èmi náà ń pè ní jẹ̀jẹ̀ tí pọ̀ jù.
Agbára pọ̀ jù.
Ọkọ̀ ìyá tù. Tí a bá ti ra àwọn ẹbí ẹ, ọjọ́ tó bá tó lè ná èmi, ọjọ́ ẹ̀ ló tó gba freedom.
Bíkà bíkà la wá ń ṣe, hùwà ìkà fún wọn.
Òṣè òṣè o, òṣè o, òṣè bàbá, òṣè òṣè o.
Kí ló dé tẹ̀wé pa wá ni? Ọ̀gá jẹ́ ẹ máa ní sùúrù jáde. A ní kẹ́ ẹ wá ṣiṣẹ́ bíbá ẹ ṣiṣẹ́ orí ilẹ̀ kọ́ sórí ilẹ̀ wá bí wá kọ́ ni.
Ó bá yín kan tàbí máa dára wa.
Hey, hello, why are you like this?
Bàbá, bàbá. Ee, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ má yẹ ká pàtẹ́sọ̀ pamọ́ yìí.
Sórí ilẹ̀ wá kọ́ bíbá yìí ni.
Ọ̀gá ń sọ̀rọ̀.
Kí ni problem yìí? Why tí ẹ kì í fi respect warden?
Bọ̀dá, the same thing ni wa, ẹ yàtọ̀ sẹ́lẹ̀wọ̀n.
Aṣọ kan náà la jọ wọ̀. Níbo ẹ̀yin àti ta ni? Máa ń lọ gbọ́dọ̀ mẹ́nu.
Ẹ dúró dáadáa, ẹ sọ̀rọ̀ ṣe fẹ́ sọ kẹ́ kó mi.
Ní sùúrù, ó kàn lè máa kọ́ má dà ọmọ mi.
Ọlọ́run. Ọlọ́run.
Tọ́lọ́dẹ bá fọn fèrè, àwọn ẹgbẹ́ ẹ̀ ló fẹ́ pè.
Ọlọ́run.
Tó bá ti dọ́dọ̀ àwọn tá a sọ yín jọjọra wọn, má kọ́ má dùn wọn.
Ọlọ́run.
Má kọ́ má dà àwọn ọmọ yìí mọ́.
Point of correction.
Àbò fún ẹ last word ni o.
Ọlọ́run, o ti gbọ́. Jẹ́ kó máa yí ẹ. Jàgàjàgà ọkùnrin tó pè ní jàgàjàgù.
Ọjọ́ jagun ọ̀rọ̀ bá wọn ògo.
Kó lajú sílẹ̀.
Àní kájà mọ́lẹ̀ ká fi kéde ìran agogo ló kéde fọ́jọ́. Dúró tán.
Ẹ jákè jẹ́
Ọmọ ẹ̀rẹ́ tí wá bàbá wa ní sá.
Bàbá jàgàjàgà tí wọ́n pè ní jaguar.
Ọmọ ẹ̀rẹ́ tí wá bàbá wa.
Mi mọ́nú ẹ̀ o.
Jaguar, mo fẹ́ rí.
Kí ló ń ṣẹlẹ̀?
Hey, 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 hey. Bàbá jàgàjàgà tó ń pè ní jaguar.
Ó yá ìbílẹ̀ ẹ̀kọ́ náà fún bàbá. Bàbá Jaguar. Irúmọlẹ̀ ọ̀gá mi. Irúmọlẹ̀ ọkọ̀ ìyá mi, ọkọ̀ ìyá Fárùkù.
Bàbá.
Ó ṣe ọkọ̀ ìyá Fárùkù.
Ẹ jẹ́ ká ṣàdúrà fún wọn.
Bàbá ìjókòó. Ókè bàbá.
Faruku.
Bàbá o.
Saná sí la.
Yéé!
Jàgàjàgì.
Ṣé sí nìkan lọ fún wa ni bàbá? Jagajaga. Ó lè ní wọn náà ṣọ fẹ́ fà tán ni.
Oble, oble.
Àbàtà.
Jagajaga.
Ó pọ̀.
Orú ẹ lójú àbí.
Àlàyé kò jẹ́ kó wẹ̀lú ẹ̀.
Mo fi lẹ́yìn kó wò. Kò dàbí àwọn ọbọ̀ pupa.
Ọmọ Ibo tó ń ta gbó ni.
Kò sí iye ní sẹ́.
Olóńgbò tí ó pè kú á sí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àyàfi kó yà
Múra ìjà.
Ẹ bàbá ń sọ̀rọ̀, bàbá ń sọ̀rọ̀.
Tó bá fojú di wọ́rẹ́fà wọ̀rẹ́fà.
Ọlọ́run.
Sọwọ́ ẹ lọ́hùn.
Imú ẹ̀ á rú.
Àbúrò fẹ́ jẹ
Ọlọ́run. Oru ẹ lójú.
Sọ ní kẹ́ ò ní fọ́.
Dìde sókè.
Wọ́n ní kò dìde sẹ́sẹ̀.
Gbéra tó, gbéra tó. Ẹ jẹ mọ́rò.
Orògbó na bàbá àbí.
Ṣé eléyìí lè nà bàbá?
Ìwọ ó dájọ́ tó bá lọ bàbá tó kúrò
Lójú oorun àbòjú
Na wan die. Na wan die.
Dúró dáadáa.
I, Jaguar, no person or group of person can tackle me when I'm favorite.
Ìkà wọ́n ṣe hùwà ìkà fún wọn. Ojú àánú ti fọ́, tìkà gangan ló kù. Bíkà bíkà la wọ́n ṣe. Hùwà ìkà, hùwà ìkà, hùwà ìkà.
Jaguar, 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 Jaguar,
Ẹni jù ní lálẹ́ jù nínú o. Mo lẹ́ni jù ní lálẹ́ jù nínú o.
Wọ́n ní ohun tó ṣe àkàlàmàgbò tó fi dákun ẹ̀rín, tí irú ẹ̀ bá ṣe ẹyẹ gúnugún, arákùnbẹ̀yìn ẹni. Adédèjì, Adédèjì ń disturb me láti má jẹ́ senator. I want him dead. Yes, I want him dead. Mo fẹ́ kẹ́ pa ẹni tí mo rán lọ bá. He betrayed me. Ìkòkò.
Boss.
Ìkòkò.
Boss.
Ìkòkò.
Boss ma.
I want him dead.
Boss, it is now.
Bastard ẹ ló pè mí. Hello?
Èmi.
Ikú bá mọ̀ rìn ọmọ òfúra.
Wait. Gbádébọ̀ náà ń pè mí. Honorable ni mí. Sórí iná tá a bá dá sílẹ̀ fẹ́ yẹ gúnugún. Ẹyẹ bí iná fi ń sùn. Gúdúgúdú mi, mi ò fìgbà kan túra sílẹ̀. Bẹ́ẹ̀ ni. Wait. Sórí. Adédèjì ni wọ́n máa ń pè mí. I am an honorable of the Federal Republic. Bẹ́ẹ̀ ni. Wọ́n dé. Lọ bèrè ẹni tádédèjì ń jẹ́. If you want to cross my path, squeeze you. Débi pé you will become an ant. Ask of me. Animal, get out of this phone. Idiot.
Hello? Hello? Adédèjì.
Ẹ ti hang up. Ẹgbọ́n ohun tó wí. Ìkọ̀kọ̀.
Bossman.
Ìkọ̀kọ̀.
Bossman.
Ìkọ̀kọ̀.
Bossman.
Kill him.
I will.
Kill him for me.
I will.
As soon as possible. Hmm? Ìkọ̀kọ̀. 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 Ìkọ̀kọ̀.
Yóò jẹ́ bó dalẹ̀, bó jẹ́ rere ló bá ṣe, ìkà ìkà làwa ń ṣe. Hùwà ìkà fún wọn.
Ẹ ti gọ̀. Ẹ ti slack. And I must tell you. Ó yẹ kí ẹ mọ̀ mi wípé any of you tó bá ṣe yánmọ̀yánmọ́, yeah, you know I have opponents.
Bàbá kò sí gbẹ̀gbẹ̀ ajé.
And no opponent must be able to face me.
6 feet.
Màá lápá. Àgbàlagbà.
For you.
Bàbá wa wà pẹ̀lú yín lákọ.
Just two. If you messed up, you mess up your life. And there must not be traces. Ìgbà yẹn ló máa mọ̀ wípé I'm not just an honorable. I am Adedeji.
Pé jẹ́ nìyẹn bàbá.
Hold on! Ẹ wá hold for eṣinṣin tó bá kọjá nínú ilé yìí kẹ́ hàn. And if it is a human being, do you like this skin today? I'll be back soon.
Àgbàlagbà. Tuale. Ajé. Àbá wà gbé gẹ̀ẹ́sẹ̀ wọn lápá.
Nínú ayé ìkà yìí, nínú ayé ìkà yìí.
Ẹyẹ máa bọ̀kà.
Èrè ní ẹyẹ wo ló wà lóko ń bí?
Àlàfẹ́ pa ẹ̀ṣẹ̀ ọ̀gbọ́n yẹn páàkì jọ.
Ọ̀gá ẹgbẹ́ ṣiṣẹ́ jẹ́ ìwọ ládùúgbò kẹ́kọ̀ọ́ parí ẹ̀ máa ṣe orí burúkú rẹ̀ yẹn o. Kẹ ṣa oko kẹ tún gbogbo nugbó ṣe. Ẹ̀kọ́ ẹyẹ òfò kiri.
Jaguar bàbá o. Tuale. Jaguar bàbá o. Bàbá àgbàlagbà. Jaguar. Jaguar. Mi ò lè gba nǹkan tì lọ́wọ́ yẹn yìí náà mọ́.
Kí ló fẹ́?
Bàbá ti ṣiṣẹ́ látàárọ̀. Bàbá ẹ jọ̀ọ́.
Kí la górí olórí burúkú tó wà mẹ́rin ò tí ì fún wa nísìnyí.
Bàbá tó lórí ẹlẹ́wọ̀n ọ̀bà débi báyìí. Bàbá ẹ̀yin gangan ni kọ̀mándà, ẹ̀yin gangan la bẹ̀rù, ẹ̀yin gangan ni ah ẹ̀yin gangan ni bọ́ọ̀sì, ẹ lè free wa bàbá mi.
Wéré wéré, olórí burúkú wọ́n dáhùn lọ sí ò dáhùn. Ẹ mọ nǹkan ẹ̀yin boys.
Bàbá o.
Ẹ sí wọ.
Jàgẹjàgà.
Tọ́ba bí yàrá yà rè kó wá takù wá. Ló takù lèmi ẹ sí wọ.
Nínú ayé ìkà yìí, nínú ayé ìkà yìí, lajú ẹ, lajú ẹ, lajú ẹ, lajú ẹ. Nínú ayé ìkà yìí, nínú ayé ìkà yìí, lajú ẹ, lajú ẹ, lajú ẹ, lajú ẹ. Ojú ogun lé o, ayé ogun láwa o, ẹni orí ya òdìlé o, mo lẹ́ni orí ya òdìlé o, má ṣe jẹ́ kó fi yẹ kó fọ́, torí ẹdìyẹ tó bá dà fánù ṣòun la fi kó fọ́, gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n náà nìyá. Ẹ sá fún wa o. Bẹ́ẹ̀ bá rí wa kẹsà. Àwa ni kú. Bẹ́ẹ̀ bá rí wa ìbéèrè. Tí ń parí ìkà.
Àmì Ọlọ́run. Olórí burúkú ni ẹni, ó ń ṣe èrè ni. Wèrè lélẹ̀ ṣá. Ó jẹ́ wèrè ni.
Sọfẹ́ lù ní sọ.
Wọ́bí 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 wọ́bí.
Kò fẹ́ dá fún ẹ ni.
Wèrè lélẹ̀ ṣá.
Àwọn ṣiṣẹ́ látàrọ wá dúró sí ìbàyí.
Sọ ìgbà ayé jágà tí wọ́n láìtì tó ń ṣe bọ́ lórí burúkú yẹn, ayé gbà ní òrùpa wá sí àbí. Wọ́n bí Délé ti gbàjọba o. Gbogbo yín tẹ́ ẹ bá gbà falagbára àgbàrá máa gbé yín lọ nìyẹn, ń ṣí èrè ṣá.
Wo bí wo bí wo bí bọ̀bọ̀ bọ̀bọ̀ ní sùúrù, fara ẹ balẹ̀. Ọ̀tẹ̀ tá a wà yìí, ayé Délé la wà o. Kò ń ṣe ayé bàbá yín tó ti darúgbó bọ́dì o. O ti gbọ́, tọ́wọ́ wá bí ìyá láyà ẹ̀rẹ́ tàbí wọ́n bí ìpọ́nrí máa pọ̀pọ̀ bàbá ńlá kúkú ẹ̀rẹ́, ó ti yẹ kí wọ́n máa ṣiṣẹ́ mi báyìí. Ó dàbọ̀ náà bàtà àwọn tó ní ẹ jẹ́.
Àwa ń ṣiṣẹ́, à ń gbìyànjú, à ń ṣàdúrà pé ká lè kú òǹbí. Ìwọ́n fa àwọn aago sẹ́yìn.
Lórí burúkú.
Èyí mọ̀ kó lè kú òǹbí.
Máa ṣàǹfààní.
Torí lùsà ló ń tẹ̀lé.
Èrò
Wọ́n á nìṣó. Eléyìí àwọn èrò.
Olú ayé bá ti bàjẹ́.
Ìwọ ń gbàdúrà ká kú òǹbí. Eléyìí dúró pé kọjọ́ máa pọ̀ sí. Ó dẹ̀ ní dé, ó ní kú òǹbí.
Oya, ibi tó máa dàgbà sí ni.
Ó ní kú òǹbí.
Ibi tó máa darúgbó sí ni.
Ẹ má fojú di Délé. Ẹ má fojú di Délé. Ẹ má fojú di
Lórí sókè, lórí sókè, lórí sókè. Ayé balẹ̀, òun ní mí lára o, òun ní mí lára, òun ní mí lára, gbórí dúró o. Fún mi wàhálà.
Ẹ̀yin èèyàn mi,
Ẹ̀yin ìyá ẹ̀dá.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má pa mí, ẹ má yẹ kí ṣìfù máa jẹ́ ká máa ṣe ẹ̀jẹ̀ fẹ́jẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín.
Ẹni sùn, ṣọlọ́ ibùkún ni ẹ. Àwọn wo ló wá ń ka báíbù fún báyìí sí? Ó wá ń sọ ẹ̀jẹ̀ fẹ́ jẹ omi fún mi, kí ló kàn á pẹ̀lú yẹn? Jẹ́ ká sọ fún sílétọ̀ pé ẹ̀jẹ̀ fẹ́ jẹ̀ ni òjì apá ẹni. Àbí kí la máa ṣe? Àmàdélé ṣàánú omi fún mi ni òjì apá.
Ọmọ bá wa gò láàbá ẹ ṣe mọ́. Ìyá ẹ ló kọ lẹ́tà sására ìlú, ó dẹ̀ máa jẹ́ṣẹ́ yẹn fún ìyá ẹ. Ó ti yẹ.
Every day for thief, one day na for the owner. Àwa kàn fẹ́ kó lọ fún everlasting break lọ́run. Tó bá dọ̀run, kó bá jíṣẹ́ fún Jésù yìí pé ohun tó gbéràn wa làwa ń ṣe, a dẹ̀ ń ṣe dáadáa láì mí ìṣẹ̀yẹ kan.
Officer.
Sir.
You welcome. Délé àbí kí lorúkọ ẹ? Mi tún gbọ́dọ̀ gbọ́ kán tún mú ẹ wá síbí báyìí mọ́ o. Tó o bá ti dégbò lọ, kó ṣe jẹ́jẹ́, kó ṣe bí ọmọlúàbí. O ti gbọ́? Wọn tún gbọ́dọ̀ mú ẹ wá síbí báyìí kí n tún rí ẹ mọ́. Fúnra mi ní máa discipline ẹ. Officer.
Sir.
Ẹ lọ kó àwọn property ẹ, lọ káwọn ẹrù ẹ fún.
Yes, sir.
So meanwhile, kò dẹ̀ fún ní tibí yẹn náà, ó ti yẹ.
Yes, sir.
So, all right.
Bíkà bíkà la wá ń ṣe. Hùwà ìkà fún wọn. Ojú àánú ti fọ́. Tìkà gangan ló kù. Bíkà bíkà la wá ń ṣe. Hùwà ìkà, hùwà ìkà, hùwà ìkà. Ojú àánú ti fọ́. Eh, eh, eh. Tìkà ló kù. Bẹ́ẹ̀ bá rí wa kẹsàn-án dínú. Bẹ́ẹ̀ bá rí wa fẹ́rẹ́ ìkà. Ìkà ń gbẹ́nu wa. Bẹ́ẹ̀ bá rí wa kẹsàn-án. Bẹ́ẹ̀ bá rí wa fẹ́rẹ́ ìkà. Ìkà ń gbẹ́nu wa. Ojú àánú kan ò sí mọ́. Ìlú ìkà làwa ń gbé. Ayé ìkà kan là ń gbé. Ènìyàn rẹ̀ kan ò sí mọ́. Ẹni bí. Ẹ má fojú di Délé. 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 Délé. Ikú tí pamọ́ o, àrùn tí pamọ́dé. Délé, Délé, ẹni mọ̀ ọ́ kò ọ́ o, ẹni kò ọ́ ò mọ̀ ọ́ o, àrùn Mí bẹ́ẹ̀ ṣe jẹ tẹ̀tẹ̀. Mo ní ẹ má jẹ bẹ́ẹ̀ ṣe jẹ tẹ̀tẹ̀.
Spicy baby. Olódo àtọ̀lé. Shake that your mama gave you. Hey, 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 hey.
Ikú, ikú, níbi tí kòkò wà tó kọ́ àwọn ọ̀tá wa lọ láìkú kankan. Ọ̀kì the general. See spicy as the spice our life. Iye náà o.
He's the biggest guy.
Hey, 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 guys. Ẹ wo, ẹ jẹ́ à welcome Dele Poison dáadáa. Ọmọ líle, ebi líle lẹ́sìn máa bá. Champion bìkan ni o. Now is in our midst. Ẹ jẹ́ àṣefàájì. Dele Poison. From now on, and guys, ibi ni Dele Poison máa gbé. Òkè ló fẹ́ àbísàlẹ̀?
Ṣé mo lè máa dá gbé?
Dàgbé.
Kí ló special pa?
Dàgbé láì ṣe Ahmed.
Bí ni gbogbo wa máa máa gbé. Wá, àmọ́ ṣe bẹ́ẹ̀ yẹn, àkó bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ mọ́.
Anytime you need me, you can call me.
Sorry. Tí bá gbọ́ èyí, everybody bá gbọ́ èyí. Délé Poison or whatever.
Délé Poison.
Délé Poison. So, kí ni ó fún ẹ ní chance tó ń sọ fún ẹ pé o special jù wá lọ?
Sún mi.
Ẹjọ́ ṣé nǹkan tó ń pa àwọn èèyàn tó ju èèyàn lọ ju tiwa lọ ni? Ló ṣe rò pé ó máa dáàrin wa. Ó gba àwọn tó ń wo ibà yìí, ọ̀gá pààyàn ni wọ́n o.
Ọlọ́run sẹ́.
Ó kàn lè máa wò wọ́n kékeré o. Ó ti yẹ kékeré olè ń pààyàn o. Ó yẹ olè everybody, apààyàn everybody. Bíbá dẹ̀ everybody ń gbé. Abẹ́ umbrella yẹn kan náà la wà. Ẹ o wà lè dẹ̀ ń sìn kó wá sọ pé ó gbé pẹ̀lú wa. Ó a lè wà nulẹ̀ kó wá wà ń tà. Bíbá everybody ń gbé. Ìrora wí tán ó ní o fẹ́ máa dágbé láì ṣe àìdágbé ọ̀tọ̀.
Bàbá mi.
Man, mọ̀ nǹkan tó ń ṣe o. Àyíká change ẹ̀ fúnra wa o.
Bàbá mi.
Àyíká gbéná ojú ara wa o.
Bàbá mi, ibi tó bá ti gba abẹ́rẹ́.
Ó máa gbókun díẹ̀ o. Ó ti yẹ.
Hey, hey, hey! That's okay. Dele, no problem. Nǹkan tó bá ti fẹ́, á bẹ́ẹ̀ fẹ́. Iye tó bá máa ná láti lọ fix bí wọ́n máa gbé, I shall pay. Dele, your wish is granted. Hmm?
Just like that.
And guys, àìfẹsọ̀kébòsí la ṣe rẹ́ni bá ní jó sí. Tá a bá fẹ̀sọ̀ kébòsí, á rẹ́ni bá wa jó. Eh? Come on, ẹ jẹ́ kí fàájì máa lọ.
Different pattern.
Eh? Guys, let's keep rolling. Ẹ jẹ́ kí fàájì, ọmọ tó lọ rà síwọ́ ò tí ì dé ni.
Hùwà ìkà fún wọn. Ojú àánú ti fọ́. Tìkà gangan ló kù. Bíkà bíkà la wá ṣe. Hùwà ìkà, hùwà ìkà, hùwà ìkà. Ojú àánú ti fọ́. Eh, eh, eh. Tìkà ló kù. Bẹ́ẹ̀ bá rí wa kẹsàn-án dínú. Bẹ́ẹ̀ bá rí wa fẹ́rẹ́ ìkà. Ìkà ń gbẹ́nu wa. Bẹ́ẹ̀ bá rí wa kẹsàn-án. Bẹ́ẹ̀ bá rí wa fẹ́rẹ́ ìkà. Ìkà ń gbẹ́nu wa. Ojú àánú kan ò sí mọ́. Ìlú ìkà làwa ń gbé. Ayé ìkà kan là ń gbé. Ènìyàn rẹ̀ kan ò sí mọ́. Ẹni bí níbi gbogbo. Ẹdíyẹ jẹ fún ara wọn. Ẹni kan ní gbẹ́kúrú o. Ẹ má fojú di délé. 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 Délé. Ikú tí pamọ́ o, Ọ́ kò ọ́ o. Ẹni kò ọ́ ò mọ̀ ọ́ o. Àrùn tí gbá máa dè ní. Ikú tí ń gbé ní dè ní. Iye náà rìn ẹ̀ máa jẹ mí. Bẹ́ẹ̀ ṣe jẹ tẹ̀tẹ̀. Mo ní ẹ má jẹ mí. Bẹ́ẹ̀ ṣe jẹ tẹ̀tẹ̀. Ìjẹtẹ̀ jẹ tẹ̀tẹ̀. Ẹ ò lè jẹ dágunró. Ìjẹtẹ̀ jẹ tẹ̀tẹ̀. Ẹ ò lè jẹ dágunró. Délé délé o délé poison. Délé poison. Délé délé o délé poison. Ẹni bá fojú dínkù dẹ́tì. Agbára gbẹlọ. Délé ní wèrè pẹ̀tí fi gbogbo ara jó ní wáíwáí.
Yeah, wow, 10 10 B. Matching card. Matching card. Baba, give me your 10 B.
Owó lẹ máa jẹ ilé jẹ mi.
Oh, yeah, no.
Aside, aside.
Give me, give me, give me, give me.
Aside, aside.
Bàbá wèrè, máa mi wèrè mi bẹ́ẹ̀ ṣe aside side. Kọ́ máa ń rojú òṣì. Mi bẹ́ẹ̀ ṣe aside aside. Oh, yeah. Ọmọ, we not carry all o. We not carry all. Oh, yeah.
Onda.
Nine flower. Wọn bí ẹrẹ kó. You no match, you no match, you no match. Onda. Wọn bí ẹrẹ. Oh yeah, make I see now. Make I see, make I see, make I see. First to match, first to match.
Èyí pípọ̀ yóò tán TV. Ó dẹ̀ pé ẹ̀ mọ ìròyìn tó ń lọ lọ́wọ́ báyìí. Wàláì, Honorable ti kú o. Honorable Adédèjì.
Honorable Adédèjì ti kú. Damn! Ọmọ, who do this kind thing now? Ta ló ṣòro ilé? Ìgbà wo ló ṣẹlẹ̀? Báwo ló ṣẹlẹ̀?
Ta ló lè ṣe báwo? Kò lè yẹ lẹ́yìn Senator Gbadebo. That man is so desperate, man. Ah, jàre now. Ah.
Senator Gbadebo, now you've bitten more than you can chew. I'm so coming for you. I swear down. Eléyìí tó ṣe yìí. Ah no, ọmọ. Damn! Damn!
How dare you? Ta ni ẹ́? No, ta ni ẹ́? Okay. Wọ́n ti rò pé ẹsẹ̀ ti múlẹ̀, wọ́n lè ṣe bó ṣe mú ẹ. Jẹ́nà, how dare you? Mo ló máa ṣe nǹkan rẹ̀ ṣe. Jẹ́nà, ṣó price mi ni? No, Jẹ́nà, ó kọ́ ọmọ mi lójú àbí? Ó kẹ́ ẹ̀kọ́ ọmọ mi lójú. Jẹ́nà, ṣó mọ̀ mi ni? Èmi ìkòkò. Ìkòkò. Fi jábì.
Baba, those people dey price ni wọ́n dey collect. Aláyé, ṣé wọ́n lè máa sọ̀gbà tẹ́mi máa yìnbọn fẹ́mi ni?
Ìkòkò. Ẹ. Jẹ́nà, èmi ló bá sọ bẹ́ẹ̀. Jẹ́nà, ó ní sí oríire. Kò ní dá fáwọn tó kọ ẹ̀bọ̀ yìí. Kò ní dá fáwọn tó mú bọ̀ ní ẹ lọ́wọ́. Ẹni tó mú bọ̀ ní ẹ lọ́wọ́ tó ní báyìí lọ́sẹ̀ yìí kò ní jẹ́yẹ̀. Inú ẹ̀ ò ní jẹ́yẹ̀. Jẹ́nà, èmi ló bá sọ báyìí.
Aláyé, ṣeré ṣeré kọ́ o. Bàbá.
Ah, wá.
Bàbá mi, ìjọ mi, má ṣe bẹ́ẹ̀. Ìkókó wa, ìjọ mi, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ìjọ mi, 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 má ṣe bẹ́ẹ̀. Wá, ọ̀gbẹ́ni, nítorí bàbá gòkè, èèyàn kì í yẹ kaba bẹ́ẹ̀ o. Kí ló ṣe ẹ̀? Bàbá mi.
Ìkòkò. Ìkòkò tó ń kó wọn lọ láì kú kankan.
Jẹ́nẹ́rà, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ah, anybody go collect o. I no even know. Eh, wetin sup? Ah.
Má lọ bẹ́ẹ̀, má lọ bẹ́ẹ̀. Má bínú.
Hello, Alpha. Àdúgbò àwọn Kọ́lá náà ni mo wà. Má dá Kọ́lá lóhùn jàre, ó sọ fún mi pé kí n dúró dòun ní a street before street wọn, pé òun wá ṣe nǹkan ládùúgbò yẹn, òun máa jáde sí mi. Òun mo dẹ̀ ń dúró dè títí di time tí mo bẹ̀ sọ̀rọ̀ yìí. Mi ìmọ̀ ìgbà tí ọ̀dẹ̀ ara ẹ̀ fẹ́ tó fẹ́ wò. Hold on, hold on, hold on. Mo notice nǹkan kan. Guess ẹni tí mo rí nísinsìnyí. Hold on, jẹ́ kí n sáré ṣe fídíò. Hold on, hold on. Máa pè padà. Are you kidding me?
I swear to God, na him. Na him. Ọmọ kan máa ṣẹlẹ̀ ni pé I go comot for here right now. I go comot for here right now. You won't believe it. Damn. Bàbá yóò kú ṣá. Ah, this is.
Ojú àánú ti fọ́.
Dele is still alive.
Which Dele bani?
Same Dele.
Ìyẹn ò lè possible o. Tí Délé bá ń rákòrò gan ṣẹ̀gbọ́n á ti wà ní seventh floor lọ́dọ̀ bàbá God o.
100, 100. Inú gbọ́dọ̀ drop ẹ̀ sí yẹn, boss, kò lè escape ẹ̀.
Ajé tó bá rákòrò gan báyìí á ti dọ̀rùn.
Sitin tó bá ń rá gan, á ti máa dáhìn pẹ̀lú ọmọ ṣe mi. Ẹ wò ó, ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbá ọtí o.
100.
Délé wà alive, kò sí alive. Ẹ wò, ẹ jẹ́ ká lọ tún Délé pa o.
Exactly my point. Kire.
Na the guy be this o. How come?
Ṣé gbogbo yín mọ̀ pé Dele being alive is a threat to all of us? Lóòótọ́, èmi mo ní pé ká máa yìn pa lọ́jọ́ yẹn. Àmọ́ at this point in time, we have to finish what we've started. You hear me?
I mean, na why I be dey tell you that time, if you let make I drop that level for your head straight.
Do the needful.
You don speak o.
Hùwà ìkà fún wọn.
Báwo ni bọ̀bọ́ yẹn ṣe máa wà?
How possible?
Senator sir, consider it done.
Tìkà gangan ló
Ẹ fún mi 48 hours.
Bíkà bíkàrà wá ṣe. Wúwa ìkà, wúwa ìkà, wúwa ìkà. Ojú wa ló ti fọ́. Eh, eh, eh. Tí kàrókù. Bẹ́ẹ̀ bá rí wa kẹsàn-án tẹnu. Bẹ́ẹ̀ bá rí wa fẹ́rẹ́ jẹ.
Poison.
Ìkà ń gbẹ́nu wa. Bẹ́ẹ̀ bá rí wa kẹsàn-án. Bẹ́ẹ̀ bá rí wa fẹ́rẹ́ jẹ. Ìkà.
Daily poison.
Ìkà ń gbẹ́nu wa. Ojú àánú kan ò sí.
How are you guys doing? Your next mission is Spider. I want you to kill him. Do you know him?
No, I don't know him. I'm looking for ways to drop him.
I trust you. Poison, I trust you. Do it as soon as possible.
Honorable sir, ṣé na only poison dey kill? Ṣáwó mọ̀ yóò pamọ́ ni.
Wo bí ohun tí ò yé yín ó pọ̀ ju ètò yé yín lọ. Tásìkò bá ti tó, ẹnu àṣìṣe yín.
Senator, gẹ́gẹ́ bí kejì mi ṣe sọ, kò parọ́, ikùn ti fẹ́lẹ́, ó sì fẹ́ mú ẹ̀jẹ̀, ó fẹ́ mú ẹ̀jẹ̀ fowó torí pé òun yín wà.
Ẹni bá fojú dínkù dẹ́tì. Agbára agbára. Lẹ́lẹ́ ní wẹ̀rẹ̀ pẹ̀tì gbogbo ara jọ ní wáíwáí. Mo lẹ́ni bá fojú dínkù dẹ́tì. Ẹ má fojú di délé. Ẹ má fojú di délé. Ẹ má fojú di délé.
Betty.
Poison.
I just stay. Mo fẹ́ fún ẹ níṣẹ́ kan.
Mo dẹ̀ máa fún ẹ lówó tó ń tó owó.
Aláyé fọ̀rọ̀ owó lẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ lórí iṣẹ́ náà. Tí bá mọṣẹ́ tó fẹ́ fún mi, then a máa sọ̀rọ̀ lórí owó.
Do you know this guy?
No? At all.
Mo fẹ́ kó bá mi track ẹ̀. And I'll give you the sum of 1.5 million.
Poison, ṣé o wá èmi?
Betty.
Calm down. Ní sùúrù. 1 kilo pé.
Wọ́n fún ẹ ní 1.5 million.
Lórí iṣẹ́ tó fẹ́ gbé fún mi.
Yes.
Aláyé ó ti kéré jù.
Okay. I'll give you the sum of 2 million.
Èmi ni mo máa sọ̀rọ̀ owó, kò kí ṣe wọ̀. Fún mi ní 5 million.
Okay, Betty, I will transfer the sum of 1.5 fún ẹ báyìí. Tó bá parí iṣẹ́ mi, I'll balance you 500. Let's stamp it on 2 million.
Aláyé torí pàdéjọ́ wa ti pé ni.
Sure.
Mo fẹ́ fọ́kọ̀.
Nice one, nice one.
Iṣẹ́ ló kéré jù. Má wọrí. Tó a máa tẹ̀lé sọ́la, àgbà ìlà rẹ̀. Ṣé ìjẹ́?
Betty. Betty. Ìwọ ọmọdé yìí, ó ṣáà máa ń dá mi lọ́rùn all the time. Look at you, baby. Look at you.
Stop.
Stop what? Ọmọ ìṣá kan dá mi lọ́rùn ṣá. Hmm? What is what? Hmm?
You're going now, babe. Stop.
I am going out, but mo kàn fẹ́ gba one ni.
Really?
Yeah, kí n tó lọ mẹ́.
So, kánjú.
Ah, wo, tó bá jẹ́ pé lílo máa jẹ́ kí day mi good, I don't mind, baby. Come on, jẹ́ kí n fún ẹ látẹ̀yìn.
Babe, stop.
What?
Let me do it by myself, don't worry.
Ah, I like it when you take charge.
Yeah. That's my babe.
Let's go, baby. Let's go.
Calm down.
Yeah.
Hey, babe.
Yeah. Down.
Yeah. Close your eyes.
So- Why?
Really? Sure, trust me.
Okay, I trust you.
That's my God.
Má fi mí dára tí ò dá o.
My
Rather fi mí dára tí ò dá. Yeah, you're gonna love that, baby.
That's my baby.
Come on. Kí ló ṣe? Ṣé o strip ni?
I'm coming.
Spider.
Ẹnì kan ní gbẹ́gùnú o, lajú ẹ̀.
Yeah. Please don't shoot. Senator Gbadebo ló rán mi kí n lọ pa àwọn family ẹ̀. I was sent to do so.
Guys, stop it. Stop it. Guys, kí ló ṣe? What's happening? Just all right. No! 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 No!
So you know all this, and you still betray my father. Ó wá lọ jù mí sínú igbó yẹn. You want to kill me?
I was only following orders.
Order?
Don't shoot, please. Lóòótọ́, I was given orders to eliminate you and your family. Ṣùgbọ́n àánú ẹ̀ kan ṣe mí lọ́jọ́ ẹ̀ ni mo ṣe ní pé káwọn boys mi máa ń yìn ẹ̀ mọ́ nínú igbó yẹn. Ìdí tí mo ṣe padà lọ tí mo lọ gbé ẹ. Lóòótọ́ lóòótọ́, ó yẹ kí n gbé ẹ lọ sí hospital. Ṣùgbọ́n gbà tí mo realize pé tracker senator wà lára mi, I decided to flee the scene.
Ìwọ ló drop mi níbi shop yẹn. Káwọn ọlọ́pàá lè wá gbé mi. Wá jẹ́ kí n lọ ṣẹ̀wọ̀n tí mi ò mọ anything pa ẹ̀.
Kò ń ṣe bó ṣe rí nìyẹn. Gbígbé tí mo gbé ẹnu gbó lọ́jọ́ yẹn ni pé kó bá lè survive ni. Because tá a bá fi ẹ̀rẹ̀ sínú igbó yẹn, ó ṣeé ṣe kó má yè. Àmọ́ mo fẹ́ kó mọ̀ kankan. Senator Gbadebo Náà ló plan káwọn ọlọ́dẹ wá síbẹ̀. Òun náà dẹ̀ ló tún pe àwọn ọlọ́pàá. Ìdí tí mo ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn. Mo padà wá níjọ́ kejì, ṣùgbọ́n wọ́n ti gbé ẹ lọ.
Ẹ ní problem pẹ̀lú àtọ̀.
Ẹ dìde, ẹ dìde. Olè. Wò, ojú mi náà ṣetán ìpa ọ́. Ojú mi náà ṣetán ìsẹ̀yìn ẹ̀ tàgbà. Nígbà bá tó pa ni wọ́n tó dẹ́yìn lẹ́yìn ẹ. Olórí burúkú olóòṣì olè. Ah, ah, kí ló dé náà sẹ́yìn nìkan ni?
Ìdí tí mi ò ṣe bá ẹ ń bẹ̀ nìyẹn.
Thanks for the information. My mission is to eliminate you. The work is done. Spider is down. I've sent you video on WhatsApp.
Yes, that's my boy. And you guys, Spider is dead. Spider is dead. A máa ṣe fàájì lẹ́ni. But mo fẹ́ rí Dele Poison. I want him dead or alive. Tó bá prove stubborn, Ikoko, kill him. Pàdánù.
Yes, sir.
But ẹ make sure pé ẹ gbókùú ẹ débi.
All right, sir.
But máa appreciate kó jẹ́ pé ẹ mú wá alive.
All right, sir.
Kí n lè pìtàn fún
Okay, sir.
Nítorí a kì í jẹgún, a kì í figun bọrí. Ẹni tó bá dán wò, ilẹ̀ á mì í. Èmi ẹkùn, iwájú ẹkùn iná, ẹ̀yìn ẹkùn ogun, àárín ẹkùn ìjọ̀gbọ̀n, àwọn ẹkùn gan bí abẹ́ ẹ̀fárí ni. Ẹ boys, ẹ relax, ẹ ṣe fàájì. You. That's your control. Have your seat. Come on, sit down. Let's celebrate.
Ojú àánú kan ò sí mọ́. Ìlú ìkà làwa ń gbé. Ayé ìkà gan là ń gbé. Ènìyàn rẹ̀ kan ò sí mọ́. Ẹni bí níbi gbogbo. Ẹdíyẹ jẹ fún ara wọn. Ẹnì kan ní gbẹ́kúrú o. Lajú ẹ̀. Má ṣe sùn. Yeah. Nínú ayé ìkà yìí, nínú ayé ìkà yìí, lajú ẹ, lajú ẹ, lajú ẹ, lajú ẹ. Nínú ayé ìkà yìí, nínú ayé ìkà yìí, lajú ẹ, lajú ẹ, lajú ẹ, lajú ẹ. Ọdún bìtánù.
Boss.
Ali.
Boss. Welcome, boss.
Albarka. Ali.
Dele Poison. Òròpọ̀ smart. Àbí? Well, ó yẹ lẹ́nu. Wobi, you're done with your mission with me. O ti parí iṣẹ́ pẹ̀lú mi. Ṣé o mọ̀ mi dáadáa? Poison. Anyway, you are done with your mission with me. Spider tí mo ní kó lọ pa killed your family. Your father betrayed me. Mo gbé business wá fún papa ẹ̀. Papa ẹ̀ fẹ́ mú 70%, kó fún èmi ní 30%. Then I killed him.
Guys, stop up. Stop up.
Ọ̀gá ẹsẹ̀, kí ló ṣe? Àwọn tí a bá kọ́ sọ̀rọ̀ rẹ̀. No, no, no.
Senator, why you so mean and wicked?
Mean and wicked. Mean and wicked.
70% for you and 30% for my father.
How do you know?
You see, with your business acumen, your idea, reasonable capital and dedication, ìṣẹ́jú mélòó ni business fi ń thrive? You understand? Once téèyàn bá ti mọ nǹkan tó ń ṣe. And one more thing, good business environment so matter. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wà lọ́wọ́ ìjọba, ìyẹn la fi bẹ́ẹ̀ ní much nílùú ìta ń gbàdúrà fún. Tíjọba bá ti make environment friendly for business, definitely business will begin to grow. Ìgbà tí ò ní sí iná, kò ní sí omi, multiplicity of taxes. Wọ́n ṣe ń gbé tax eléyìí wá náà máa máa gbé eléyìí wá. Báwo ni business ṣe fẹ́ thrive? Yeah, that is the point, my dear. That reminds me, mo ní business deal kan pẹ̀lú ọ̀rẹ́ mi kan. Yes, he's a long time friend, Chief Gbadebo. Yeah. Mo wá ń ro nǹkan kan pé from the proceed of the business, mo ń fẹ́ fún un ní 70%, kémi fọwọ́ mú 30% tó kù.
But Daddy, why do you intend to give him 70%?
Yeah?
Is he the owner of the deal?
Oh, ó nàkẹ́. Èmi àti ẹ̀ náà la jọ ṣe, a jọ raise fund fún ni. As a matter of fact, tèmi gan ló tiẹ̀ fẹ́ pọ̀ jù nínú ẹ̀. But àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni tí wọ́n bá sùn tì ló máa jarun pálù. Ó ní political project kan níwájú, ó fẹ́ contest to become the next governor of the state. Yes, mo wá wò pé kí la lè contribute, kí la náà lè fi support ẹ̀. Tá a bá fún níyẹn náà kò pọ̀ jù. At least tó bá di governor, kò sáà ní lóhùn ò mọ̀ wá. Yeah, ìyẹn ni mo ṣe take decision yẹn. Torí gbogbo eléyìí tí mò ń ṣe yìí, wọ́n ní òòṣà tí èèyàn bá ń ṣe tó bá ń lé ọmọ ẹ̀ kúrò ńbẹ̀, ó ti ń prepare bí òòṣà yẹn ṣe fẹ́ kú dànù tí ò ní gbérí mọ́ nìyẹn. But anything business, you know my status, especially in the realm of business. Mo fẹ́ kí wọn náà máa pick àwọn kankan.
Okay, sir. Okay, sir.
Bẹ́ẹ̀.
Okay, sir.
Still, I don't care. Your father should have told me that. Ó yẹ kí bàbá ẹ̀ ti sọ fún mi. Bàbá ẹ̀ fi kú ṣe fàjẹ́. Out of ignorance, ó fi ikú ṣe fàjẹ́. Mo regret action mi rárá. Killing is my hobby. I catch fun when I kill. Jaguar. Jaguar.
Ala.
Mo níṣẹ́ ńlá fún ẹ. Mo dẹ̀ fẹ́ kó ṣiṣẹ́ ẹ between now and next 2 days. Ah. Without no traces.
Senator. Between me and you, pààyàn-pààyàn lẹ́yìn náà. Kí lẹ fẹ́ gbéṣẹ́ bẹ́ẹ̀ fún mi fún sẹ́fẹ́ tọ̀ mí síjà kò?
Jaguar!
Ẹ mọ̀.
Don't talk too much. Mo mọ̀ ẹ́. Ìdán kúṣẹ́ yí ẹ. Fún ọ̀tí máa ń káàṣì láì mú pé kí n pa ẹ́. But eléyìí, mi fẹ́ fọwọ́ mi pa. Jaguar, ìwọ ni fẹ́ kó pa. And I want it done in the next 2 days without no traces.
Ẹ láwọn boys o.
Scorpion.
Scorpion gan pààyàn-pààyàn ni. Ẹni tó bá ti wá pa tí ò
I want it done in the next 2 days. N fẹ́ kó pa. Without no traces.
Bẹ́ẹ̀mi ṣe ń rí i, mo ti obituary tí wà lójú.
Kill him.
A máa sunkún ẹ̀.
Ọjọ́ 7 ni mo fún ẹ.
Wàhálà ẹ má tọ̀ mí síjà kan scorpion ló ń ṣẹlẹ̀. I know you.
Jaguar. Tó bá ti pa, kó pè mí.
Ṣé mo bóyá jáde láti inú prison? Ṣé mo iye tí mo ná? Ṣé mo nǹkan tí mo ṣe? I replaced you pẹ̀lú ẹlòmíì to free you, nítorí mo rí pé good material ni ẹ́, kó máa wúlò fún mi, because ó nà Jaguar. Jaguar, my lawyer boy. Mo rí pé material ni ẹ́, mo máa make sure pé kàn free ẹ. I brought you out from the prison torí mo rí pé material ni ẹ́.
My senator.
Ìṣọ̀lá.
Mo mọ̀ wípé tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Senator ò lè dìde wá sí ọ́fíìsì mi báyìí lásán láì jẹ́ pé ó nídìí pàtàkì.
Ìṣọ̀lá, I want you to release that boy for me. I need him.
Senator, àwọn ẹ̀ṣẹ̀ tí ó wà lọ́rùn bọ̀bọ̀ yẹn ó pọ̀ díẹ̀. Ó pọ̀ díẹ̀.
Ìṣọ̀lá, ó yé ẹ, ó yé mi. Release Délé fún mi.
Okay. No problem. Àṣẹ lọ́ba máa ń pa, ọba kì í dábàá. Ó ti ṣe ṣe náà nìyẹn. Ó ti ṣe ṣe náà nìyẹn.
A dá fún ẹ.
My senator. Let me make a call. Hello, officer. Boy Délé yẹn. Délé yẹn. Ó máa release, ó máa mú wá sọ́fíìsì mi sìn. So and then wàá wá ẹlòmíì tó máa fi replace immediately. Yes, ó mọ bá ṣe ń ṣe náà. Wẹ́ni tó máa fi replace immediately kó máa mú Délé yẹn bọ̀ lọ́fíìsì mi. Yes. Bó ṣe jẹ́ nìyẹn. My senator.
Ìṣọ̀lá, rí mi later.
Kò ní sí wàhálà.
Bá ṣe ń ṣe.
Ó ti yé mi. Ó ti yé mi.
I appreciate you.
My senator.
Ìṣọ̀lá Adé. And you know what? Ẹni tó bá ti bá mi pààyàn, ikú ni èrè ẹ̀ṣẹ̀. So it's now your turn to die. Ah? Now, say your last prayer. Say your last prayer. Because mo fẹ́ pa ẹ́ lásán. Ah. Hey, are you guys okay? Kí ló ṣe boy? Oh, Lord, boy, dada now.
Mr. Senator.
Why are you guys laughing?
Ó máa jọ yín lójú. Ok, ẹ fẹ́ padélé àbí?
Imagine.
What kind of a question is that?
Tẹ bá padélé tán, ẹ wá pa wá náà lẹ́yìn kọ̀ọ̀kan.
Ó máa lè kárí.
Bẹ́ẹ̀ ṣe pa gbogbo àwọn tó ṣiṣẹ́ fún yín. Ẹ wicked o. Senator, èèyàn burúkú ni o.
What are you saying?
Ẹ̀yin náà ní kú mi bá.
What is wrong with you guys?
Senator, ṣe rò pé mo pa spider ni?
Spider, spider òkú. Kí lẹ̀ ń wò?
It's your front.
Tẹ bá try nonsense, tí ìbọn bá ràn yín, á la bíríkì mọ́ yín lórí.
Like àwùjẹ yín máa ya, ó máa fà ya.
Ìkòkò.
Ẹ má pọ̀ ọkọ mi sẹ́mi ìmọ̀ yín rí.
Face your front.
Ẹ má try mess o.
Ojú àánú kan ò sí mọ́. Ìlú ìkàlà wa.
Nínú ayé ìkà yìí, lajú ẹ, lajú ẹ, lajú ẹ, lajú ẹ. Nínú ayé ìkà yìí, nínú ayé ìkà yìí, lajú ẹ, lajú ẹ, lajú ẹ,